Díẹ̀ sí oúnjẹ yìí.
Bẹ́ẹ̀ ni, díẹ̀ sí ẹni. Oúnjẹ tí ó dùn, everybody máa fi like.
No, a máa take oúnjẹ tí ó dùn, a máa take one, two, three.
Ẹ máa kọ́kọ́ Oúnjẹ yìí. Mi ò tẹ̀ jẹ́ mọ́ mi ẹ wà ká máa oúnjẹ yìí mi ò tẹ̀ jẹ́ mọ́. Jọ jọ lọ súnmọ́ bẹ̀rẹ̀ bá mi gbé oúnjẹ wọn kí n bu wọn tóbi.
Ẹ jẹ́ máa bókì ẹ jẹ́ wàá bá mi kó oúnjẹ tí wọ́n mọ tèmi ó dàbí ebi pa wọ́n.
Sọmọ́ mi, mo jẹ́rìí ẹ̀. Má jẹ́ kó
Food
tó.
Primary two.
Ẹ fọ́ngàn.